Ṣé o gbé wá? Díẹ̀ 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 díẹ̀. Ó ti gbé wá, ó yẹ kó ti gbé wá.
Yá wa. Yá wa. Yá wa.
Fantabulous semi-permeable membrane indigenous of Sagacity. Oh my God.
Ẹni.
You are a terrorism glycine graciosity. Oh, mo ti gbàgbé kò tiẹ̀ lè gbọ́, ò lè gbọ́ ẹ́, ó sì gbẹnu bọ̀ wá bọ́ mi lẹ́nu. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ baálẹ̀ lu wa yìí ló ní gbé oúnjẹ yìí wá fún pé kẹ́ ẹ mọ oúnjẹ.
Baálẹ̀. Lẹ́mi nìkan. Baálẹ̀ is a foolish man and mom and girl and